Ẹ kún káalẹ́, ẹ̀yin èèyàn mi, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà, ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbi tẹ́ bá ti ń tẹ́tí sí mi. Mo dúpẹ́ pé ẹ bá mi wo fídíò ìyá alábíamọ, ìyá alábíamọ tó pa ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ, àwa alábíamọ lẹ́kún. Mo dúpẹ́ pé ẹ bá mi wò ó. Mo dúpẹ́ pé gbogbo yín lè fojú ojú ẹ̀tọ́ lè fi wò ó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló bá wa sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ oríṣiríṣiríṣiríṣiríṣi. Kódà, mi ò ní parọ́ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló tún ti tú báyìí, tí kìí ṣe méjì, tí kìí ṣe mẹ́ta. Ṣùgbọ́n èmi ò ní màá mú wá fún ẹ̀yin ọmọ Yorùbá lọ́kọ̀ọ̀kan. Kìí ṣe pé mo fẹ́ tú àṣírí àwọn èèyàn, bí ó ṣe wípé mo fẹ́ fi òpin sí aburú tó ń ṣẹlẹ̀ láàrin àwa ọmọ Yorùbá. Mo fẹ́ fi òpin sí i. Ìdí tí òpin sì fi lè dábàá náà ni kí gbogbo wa máa rí kinní yẹn bíi àìdáa. Nígbà tẹ́nìkan bá dẹ̀ ṣàìdáa tí gbogbo ayé condemn ẹ̀, ẹ rí wípé àní rí ẹni tí ó ṣe àìdáa yẹn mọ́. Ẹ̀yin èèyàn mi, nǹkan kan o, nǹkan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà o. Allegedly, ẹ tó gbọ́ ọ̀rọ̀ tó ní agbára tí mo tún gbọ́ o. Allegedly leléyìí náà o, allegedly ni o. Ṣùgbọ́n tí wọ́n bá fẹ̀sùn kànyàn tí kì í bá ṣe tiẹ̀, ẹ̀tọ́ ni kí wọ́n náà wá jáde kó wá explain. Torí Yorùbá sọ pé ó jọ gàtè, kò jọ gàtè, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Bó o là ṣe mọ̀ wípé a ṣe ní mọ̀ pé eégún àtiró tó wọlé ló di èèyàn àtiró tó jáde? Ẹ dákun torí Ọlọ́run, ẹ tún gbọ́ ìròyìn kàyéfì mi.
Láti Togo. Ẹ sà, ẹ mọ nǹkan tó jẹ́ kí n pè yín sà. Ṣe rọ́rọ̀ ìyá tẹ̀ ń sọ lórí ètò tẹ̀ ń ṣe, mò ń gbọ́ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn dẹ̀ ń dùn mí. À ń ṣe rí sà, ẹ ṣe ń tá máa parọ́ fún. Ọmọ Èkó lèmi, ọmọ Èkó gangan lèmi, kò ń ṣe pé àtọ̀húnrìn wá. Ọmọ Èkó ni mí. Ṣé rí gbogbo nǹkan tí Naira Marley ń fáwọn people yẹn tí wọ́n mọ̀, tí wọ́n kàn ń sọ pé ọmọ ti ya wèrè, ọmọ ti ṣe báyìí. Àwọn drug wọ́n seize tí àwọn NDLEA wọ́n seize lọ́wọ́ àwọn èèyàn, àwọn cocaine, àwọn oògùn drug ńláńlá tó ń seize yẹn, Naira Marley náà ń kó àwọn oògùn yẹn fún pé kó máa tà á. So Naira Marley dẹ̀ ní òun wá lo àwọn kinní yẹn fún àwọn tó ń ṣiṣẹ́ fún un, because number one, ṣé láwọn boys tó ń ṣiṣẹ́ fún yẹn, àwọn ọmọ kéékèèké ni. Ọpọlọ wọn ò tí ì gbèrú nǹkan tó ń fún wọn mu yẹn, tó ń fún wọn fà yẹn, cocaine ni. A nírú wọn bí ní Togo ń bí. Tẹ́ bá lọ bọ́dà ẹ̀ wọn, gbogbo wọn ti ya wèrè kalẹ̀, orí wọn ò pé mọ́, because drug tó ń fà yẹn, tí wọ́n bá ti rí fà á, di problem sí wọn lára, because wọn ò wá use mọ́. Fún tí gbogbo wọn ṣe ń kígbe Naira Marley, Naira Marley nìyẹn. Ó lè tó máa ń fi sára abẹ́rẹ́ tó máa ń inject sára èèyàn, ó lè tó máa ń fà, ó lè tó máa ń fi sẹ́nu, ó lè tó máa ń fi símú. So àwọn drug yẹn wà lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ọmọ Yorùbá ni mí, jẹ́ lọ́rọ̀ abiyamọ ó ń ká mi lára ni mo fi sọ̀rọ̀ yìí, because mi ò fẹ́ sọ tẹ́lẹ̀. Gbogbo program tẹ́ máa ń ṣe, mo máa ń wò bẹ́ẹ̀, lè ń ta mí lára gan. Ìyá ló bí èmi náà. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ yìí síta káwọn èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀. Kò ń ṣe pé bóyá Naira Marley òun gan fúnra rẹ̀, oògùn tó ń fáwọn boys yẹn, drug ló ń fún wọn. Drug yẹn dẹ̀ ju ọpọlọ wọn lọ. So nǹkan tó ń yà àwọn boys wèrè nìyẹn, tó ń dà wọn lọ́pọlọ rú nìyẹn. Kò ń ṣe pé bóyá nǹkan kan wà tó ń ṣe fún wọn.
Olúwa o.
Drug yẹn ló ń fáwọn boys yẹn. Àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà náà dẹ̀ ń lo àwọn people yẹn fún iṣẹ́ yẹn. Tó ẹ̀yin ẹ máa wò ó náà, ọmọ ojú tọ́pa yẹn, ó ti competition sí police. Kí náà ṣe wọ́n ṣe kọ́kọ́ because ara ara wọn ni. Ọlọ́gbọ́n tó ń bá ṣe pé kí ní bá a lẹ́nu, ó yẹ ká protest lórí àwọn ọlọ́pàá Nàìjíríà, ó yẹ ká protest àtàwọn NDLEA kó jáde. Wáyé tó ń ṣe máa ṣe pé Naira Marley ní ambassador NDLEA? Ẹ̀yin kan kò sí eyín bẹ́ẹ̀ pé kọ́ wà ń bẹ̀ tó ń ṣe fún wọn, tó ń ṣe fi ju ambassador NDLEA.
Drug yẹn ló ń gbé jáde, ló ń tà. So ṣe rí nǹkan tí Naira Marley ń fáwọn boys yẹn, cocaine ló ń fún wọn. Àwọn boys yẹn dẹ̀ ní tẹ́ bá rí wọn, àwọn ọmọ kéékèèké ní, ọpọlọ wọn ò tí ì lè gbèrú nǹkan yẹn.
Olúwa o.
So wọ́n máa ń tẹ̀ sára abẹ́rẹ́, wọ́n máa ń fà sí mú, wọ́n máa ń mú bí wọ́n máa ń la lẹ́nu. Kò sọ́nà tí wọ́n ń gbà lo àwọn drug yẹn. So nǹkan tó ń fáwọn boys yẹn ni ọpọlọ wọn ò tí ì gbèrú nǹkan tó ń fún wọn yẹn. Nǹkan tó ń yà wọ́n wèrè nìyẹn. Nǹkan tó máa ń pa àwọn people yẹn, junkie náà máa ń pè wọ́n. They are called junkies because cocaine yẹn, tó bá ti ń fà á, ó máa ń dọpọlọ wọn rú ni tí wọ́n bá ti rí fà mọ́.
Junkie.
So and àwọn boys tí Naira Marley ń fún kínní, àwọn ọmọ kéékèèké ni tí wọ́n mọ anything, ọpọlọ wọn ò tí lè gbèrú nǹkan yẹn. So tó bá ti fún wọn kínní yẹn, tó ń dà wọn lọ́pọlọ rú nìyẹn. Kò ń ṣe pé bọ́yọ̀ ní anything. Ó yẹ kán wá bọ̀bọ̀ Naira Marley yẹn, kó gbé jáde, kó wá sọ tẹnu ẹ̀. Wọ́n bá máa pa kán hang it to death. Irú àwọn yẹn kò yẹ kán wà ní society. Ó ti da ọpọlọ àwọn many boys ní Nàìjíríà, ó ti da ọpọlọ wọn bàjẹ́. Even Sam Larry yẹn, ó yẹ kán wá àwọn méjèèjì yẹn. Àwọn náà pa Mohbad, kò sí anybody tó pa. Drug yẹn náà tẹ̀ sára Mohbad yẹn náà. Ọ̀rọ̀ yìí ń dùn mí gan.
Drug ni wọ́n tẹ̀ sára ẹ̀ lábẹ́rẹ́ yẹn.
Hello sir, mo ń try kí n pe nọ́mbà yín, nọ́mbà yín ò lọ. Nọ́mbà yín ò lọ. Ṣé rí àwọn boys Naira Marley yẹn, ó yẹ kán wá wọn jáde anywhere tán bá wà, because wọ́n ṣe declare àwọn wanted yẹn ló dáa. Gbogbo ètò tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà là ń wò, inú òkun. Àwọn boys yẹn kàn ń pa àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n pọ̀ láwọn, wọ́n pọ̀ láwọn jẹ́. Àwọn ọmọ yẹn tó yẹ pé ọ̀la ìmínú wọn, kò sẹ́ni tó mọ nǹkan tó máa dà. Wọ́n á lọ fún wọn mú kú mu mu. Ìmí wá ń di wèrè kalẹ̀, ìmí wá ń ya ẹni tí dìndìnrín kalẹ̀, ẹni tí ò mọ nǹkan tó ń ṣe mọ́. Kò dáná. Àwọn ọlọ́pàá dẹ̀ ń wo, àwọn ọlọ́pàá Nàìjíríà dẹ̀ ń wo, wọn ò rí nǹkan ṣe sí. Bọ̀bọ̀ irú bọ̀bọ̀ tó pa yẹn tó wá competition, gbogbo ìgbà tó fi wá competition yẹn ló yẹ kán ti máa wá nǹkan sí sọ̀rọ̀ ọmọ yẹn. Ọmọ yẹn ò bá má kú. Wọ́n dẹ̀ jẹ́ kó pọmọ ọlọ́mọ lásán dànù.
Olúwa o. Olúwa o. Ẹ̀yin èèyàn, ẹ dákun. Hey, allegedly ni o, allegedly. Ẹ bá gbọ́ tí wọ́n bá ní allegedly, ṣùgbọ́n lójú mi ọjọ́ pé ẹni pé lèyí máa ń tó ń sọ gangan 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 gangan, ó máa ń tó ń sọ gangan gangan gangan. Ẹ allegedly ni. Ó jẹ́ kó yé wa wípé gbogbo àwọn oògùn olóró tí àwọn NDLEA bá ṣèyìn, NDLEA tán bá ti gbà, ṣe mọ̀ pé àwọn náà ni wọ́n wà ní ìkáwọ́ kí wọ́n máa gba gbogbo egbògi olóró ní sizes. Ó wá ń jẹ́ kó yé wa wípé allegedly ni o. Ó dìgbà àwọn tọ́rọ̀ ìbákan wọn jáde kí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ ni. Wọ́n wá ní pé gbogbo àwọn drug yẹn ní àwọn NDLEA ni wọ́n ń kó fún Naira Marley tó ń lọ bá wọn tà. Wọ́n wò náà pé orin sórin Naira Marley sórin náà ní gbogbo eléyìí tó báyìí, nígbà tí èso nìkan ló ń kọrin ní Nàìjíríà, tí kì í dẹ́ ṣe wípé àwọn ọmọ Yorùbá pọ̀ dáadáa rẹpẹtẹ nú àwọn ọmọ tó ń kọrin, àwọn ọmọ Ìgbò pọ̀ dáadáa, àwọn ọmọ Haúsá pọ̀ dáadáa, láwọn tí wọ́n ní clean record, tí wọ́n ní clean record, tí kò tí ì sí aburú kankan tó ṣẹ̀ lọ́wọ́ wọn rí. Wọ́n wà. NDLEA náà, àwọn náà wà á rẹ́nìkankan associate pẹ̀lú nínú gbogbo àwọn musician tó dáa tó dáa tó dáa tó dáa tó dáa yẹn, àfi Naira Marley. Naira Marley tó jẹ́ pé àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà ni wọ́n mọ̀ pé oní drug ni, tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Naira Marley yẹn wá ní àwọn tí wọ́n ń mójútó, àwọn tí wọ́n ń protect kí àwọn oògùn olóró má wọ orílẹ̀-èdè yìí, òní wá mú lọ́rẹ̀ẹ́. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe wí, allegedly ni o, tó bá jẹ́ pé bí wọ́n ṣe wí lórí, ó túmọ̀ sí pé gbogbo oògùn ńlá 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 tán bá seize, ètàn bá seize ní airport, ètàn bá seize ní kinní kan, ètàn bá seize ní kinní kan, Ó túmọ̀ sí pé Naira Marley ni wọ́n ó kó fún. Iye tó lóko bá dẹ̀ ta èrè ní àwọn òkúkú fowó kankan rà á. Allegedly ni o, allegedly ni o. So tó bá wá rí bẹ́ẹ̀ yẹn, ẹ dákun, ilé ayé èwo la wà Nàìjíríà? Ẹ wo, ẹ tiẹ̀ jẹ́ ẹ má ti jẹ́ ń fagùn. Ṣé ẹ rí, mo wá rí pé kò yẹ kó jẹ́ pé voice message nìkan lẹ́nu yìí máa send sí mi, tèmi náà tiẹ̀ ní gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀. Mi ò dẹ̀ fẹ́ kí fídíò eléyìí ó tó gùn, torí tí ìtẹ́ wo yẹn ó fa 40 minutes ní ìtì ẹ̀fẹ́ kí eléyìí tó bẹ́ẹ̀ rárá rárá. Mo wá decide láti pe nọ́mbà yẹn padà. Ìgbà tí mo wá pè padà, ẹ wá gbọ́ nǹkan tèmi pẹ̀lú ẹ̀jọ̀ sọ.
Hello.
Ẹ sà.
Ẹ brother mi.
Hello sà, ẹ kálẹ́ sà.
Báwo ni?
Dára sà.
Ó mọ nǹkan tí mo fẹ́ ká ṣe ni.
Bẹ́ẹ̀ni sà.
Mo fẹ́ ká sọ ọ̀rọ̀ díẹ̀ nípa àwọn kíní tó send sí mi yẹn. Àwọn voice message tó send sí mi yẹn. Sọ̀rọ̀ pé tí ẹnìkan yẹn ni mo máa lè relate. Mo wá fẹ́ bi ẹ́ ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nípa ọmọ pé mo ti kọ́kọ́ bi ẹ́ léèrè lẹ́ẹ̀kan pé ṣé mo lè lo orúkọ tó dá fún ọdẹ ní kí o pé kí n má máa ẹ̀. Now, mo wá fẹ́ kí interview yẹn kó mo wá fẹ́ káwọn èèyàn rí i pé mo padà bá ẹ sọ̀rọ̀, apart from the fact pé màá lo àwọn messages tó send sí mi yẹn, voice messages tó send sí mi yẹn, apart from the fact pé màá lò, mo fẹ́ kán rí i pé mo fẹ́ káwọn èèyàn tó wá rí i pé mo bá ẹ sọ̀rọ̀. Now, kí báwo ni wọ́n ṣe ní opportunity sí àwọn nǹkan yẹn? Because èmi náà wò pé tí kò bá jẹ́ wípé nǹkan kan wà láàárín àwọn NDLEA àti bọ̀bọ̀ tó jẹ́ pé gbogbo ayé ló mọ̀ ọ́n mọ drug, ó ṣe jóun ni wọ́n ó fi ṣe ambassador.
Allegedly.
Ọ̀rọ̀ ẹ̀yẹ ń sìn ni mo wá gbé kásá àjọ sọ̀rọ̀ lórí ẹ̀ náà.
Àbí?
Pé kí ló kí ni kí báwo ló ṣe fura sí ọ̀rọ̀ yẹn?
Sà, ẹ wo, ẹ jẹ́ sọ tuntun fún yín. Ṣé látijọ́ tí ọmọ yẹn ti kú, àtijọ́ tọmọ yẹn ti kú ni mo ti ń follow kí yẹn ní Nàìjíríà. Èmi ò sí Nàìjíríà tó kù mọ̀ wá.
Mo mọ̀, mo mọ̀.
Ẹ̀ mò ń follow gbogbo kíní yẹn. Ọmọ Yorùbá mi ní màá mi ń sọmọ Ìgbò, mi ń sọmọ Ègùn. Yorùbá gidi ni mí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. Ọmọ mọ́sífà ìdárabà ni mí. So ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ tó rújú bẹ́ẹ̀ yẹn. Àwa traveller làwa, àwa pàdé àwọn èèyàn dáadáa lọ́nà. Even ní border bí tẹ bá lọ sí border bí tẹ bá ráwọn èèyàn nǹkan tí àwọn drug ń sọ wọ́n tà. Kò ní di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ fún yín pé cocaine lélẹ̀. Wọ́n mọ àwọn tó ń fà á bí tó jẹ́ pé tó bá fà á tán, wọ́n máa ta gbogbo nǹkan ní wọn. Wọ́n wá dìde dìrì kalẹ̀. Bẹ́ẹ̀ ní lè bá wọn sọ̀rọ̀ gan kọ́ mọ́ mọ́. So eléyìí ò ń ṣàrùn ojú ni, kò ń ṣàrùn mú náà. Ẹ wo nǹkan tí mò ń sọ fún yín pé àwọn NDLEA, kí ni Naira Marley ṣe lọ́fíìsì wọn gbogbo gbà? Aṣá àwọn TV tàbá tiẹ̀ sí Nàìjíríà. A lè ń gbọ́ news. Kí ló ń wá lọ́fíìsì wọn? Kí ló dàpọ̀? Ẹbí la yín ní question tí ó máa ń ṣe pé wọ́n da nǹkan, ó máa jẹ́ pé àwọn òògùn drugs kan sì sí lọ́wọ́ àwọn èèyàn, òun ló máa wọn tà. Ẹ máa gbọ́ mi yé.
Ó yé mi.
Kò sọmọdé mọ́ta. Àwọn pípọ̀ yìí kàn fi àjẹ àwọn ọmọdé yẹn ni wọ́n kàn pa òkú àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ṣé òun yẹn dáa? So ọ̀rọ̀ yẹn fún wa dídá ẹ sọ jáde lórí ètò, ẹ máa ìgbó táwọn ayé máa sọ fún yín. Èmi ni kọ́kọ́ mú conclude ọ̀rọ̀ yẹn bí náà. Ṣé máa ń jáde àárín tó ń ṣẹlẹ̀? So ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ pé èèyàn fi rẹ̀ pamọ́ mọ́. Tó bìkan tó bá ṣẹlẹ̀ ṣẹlẹ̀ náà ní ọ̀la ẹ̀mẹ́ tó máa ṣẹlẹ̀ sí.
Àmọ́.
Ó lè jọ́ ọmọ tèmi tó máa ṣẹlẹ̀ sí lọ́la náà.
Ìyẹn ló ṣe ó sọ̀rọ̀ pé nígbà tó ń bá mi sọ̀rọ̀ náà, ó ní ò fẹ́ sọ̀rọ̀ yẹn jáde tẹ́lẹ̀. Ó ní ò fẹ́ sọ̀rọ̀ yẹn jáde tẹ́lẹ̀ pé bó ti nǹkan tó.
Kò ì tán, kò ì tán, kò ì tán. Kíní tó wọlé yẹn ló.
Wọ́n kàn fi àjẹ àwọn ọmọdé yẹn ni wọ́n kàn pa òkú àwọn ọmọ ọlọ́mọ. Ọ̀la ẹ̀mẹ́ tó máa ṣẹlẹ̀ sí.
Àmọ́.
Ó lè jọ́ ọmọ tèmi tó máa ṣẹlẹ̀ sí lọ́la náà.
Ìyẹn ló ṣe ó sọ̀rọ̀ pé nígbà tó ń bá mi sọ̀rọ̀ náà, ó ní ò fẹ́ sọ̀rọ̀ yẹn jáde tẹ́lẹ̀. Ó ní ò fẹ́ sọ̀rọ̀ yẹn jáde tẹ́lẹ̀ pé bó ti nǹkan tó.
Ok, ó ti tán ni.
Ṣe rí, olè kì í jàgbà kọ́mọ́ ṣe lójú fìrí. Ẹ dákun, mo ti gbọ́ ọ̀rọ̀ kọjá bó ṣe yẹ. Wọ́n tó gbé àwọn story burúkú kan lé mi ní agbárí báyìí tó jẹ́ pé mi ì mọ bí mo ṣe fẹ́ sọ wọ́n. Bó tilẹ̀ jẹ́ pé èmi ni mo sọ pé gbogbo ẹni tó bá ti rí nǹkan kan tí ò dáa tó ń ṣẹlẹ̀, ẹ tètè fi tó mi létí kí n lè relate ẹ̀, káwọn tó bá ń ṣe àìdáa yẹn kí wọ́n lè jáwọ́, kó má jẹ́ pé àwọn ọmọ wa tàbábúrò wa tàbẹ́gbọ́n wa tàbí bàbá wa tàbí ìyá wa ni wọ́n forí àìdáa yẹn sọ. Mo ti wá gbọ́ àwọn ọ̀rọ̀ tí ẹ̀rù bà mí. Mo gbọ́ àwọn ọ̀rọ̀ tí ẹ̀rù bà mí. Eléyìí kékeré tún ni nínú àwọn nǹkan tí mo tó gbọ́. Ṣe rí, allegedly ní o. Àwọn èèyàn sọ̀rọ̀ fún mi o, àwọn èèyàn sọ̀rọ̀ fún mi o. Ṣe mọ̀ pé àwọn drug tí àwọn èèyàn Naira Marley mú yẹn, ṣe mọ̀ pé wọ́n tún ní ẹgbẹ́ oríṣiríṣi nínú group wọn? Ayé wà, ẹyẹ wà, àlóbà wà, àti bẹ́ẹ̀ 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 lọ. So méjèèjì ti wá mix papọ̀. Ẹni tó bá ti mu drug tí drug dà lórí irú, kí ni ò ní lè ṣe? Tẹ́ bá dẹ̀ rántí gbogbo ibi tá a ti ń gbọ́rọ̀ yìí, tí wọ́n máa ń sọ náà ni wípé àwọn ọmọ yẹn, wọ́n máa sọ wípé àwọn ò fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá àwọn, àwọn ò fẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá àwọn, tàbí àwọn ò fẹ́ gbóògùn lò lọ́wọ́ bàbá àwọn, àwọn ò fẹ́ gbóògùn lọ́wọ́ ìyá àwọn, àfi ọwọ́ Naira Marley. Pé kì í tó ṣe pípé orí aago nìkan, pípé afẹ́fẹ́ pọ̀ lọ rẹpẹtẹ. Gbogbo yẹn náà lẹ mo gbọ́ allegedly. Ṣé wá rí, mo wá ẹnìkan tó wá sọ̀rọ̀ fún mi, allegedly náà lélẹ́yìí o, ẹ ní láti clear o, ẹ̀yin ìjọba orílẹ̀-èdè yìí. Ẹni yẹn wá sọ wípé, "Bàbá Sokoti, ǹjẹ́ ẹ mọ reason tí ọ̀rọ̀ àwọn cult yẹn ò fi ní tán?" Mo ní kí ni? Ó ní gbogbo àwọn olórí orílẹ̀-èdè yìí tí wọ́n kàwé, tí wọ́n gboyè, tí wọ́n jáde láti yunifásitì nílùú yìí, pé gbogbo wọn ni wọ́n ti ṣe cult rí one way or the other. Èmi lọ̀gá ọlọ́pàá ni o, èmi lọ̀gá custom ni o, èmi ni àwọn politician, èmi governor ni o, èmi ni minister ni o, èmi ni member House of Rep ni o, èmi ni member House of Senate ni o, èmi member House of State House of Assembly ni o, èmi ni chairman local government ni o. Wọ́n sọ pé gbogbo wọn o, torí tá a bá ń pa obì káyọ̀ àbìdùn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ti jẹ́ ọ̀gá ní orí nínú ẹgbẹ́ cult kan tàbí òmíì sẹ́yìn, pé bó lẹ ṣe máa wá gbé ọ̀rọ̀ ẹgbẹ́ tí wọ́n belong sí wá sọ́dọ̀ wọn, tẹ́ ẹ mọ̀ pé wọ́n wàá mú nímú kòkòkò, pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ tí àwọn ń sọ lábẹ́nú, tó jẹ́ wípé ọ̀pọ̀ táwọn bá ń sọ síta, wọn kì í nígbàgbọ́ lórí ẹ̀, wọn kì í pé ọ̀dà kí ló dé tí ìjọba ò ṣé ìjọba máa sọ pé àwọn ò mọ ibi tí wọ́n ti mú gbó ni? Ṣé ìjọba máa sọ pé àwọn ò mọ ibi táwọn ti ń ṣe cult ni? Ṣé ìjọba orílẹ̀-èdè máa láwọn ò mọ̀ ni? Pé ṣùgbọ́n àwọn ògbóǹtarìgì nínú olóṣèlú, wọ́n belong sí wọn. Tẹ́ bá dẹ̀ rántí dáadáa, àwọn bàbá wa tí wọ́n dá cult sílẹ̀, wọ́n sọ pé nítorí káwọn èèyàn ó lè máa para wọn. Wọ́n sọ wípé kí ìfọwọ́sowọ́pọ̀ wà láàrin àwọn ọmọ iléèwé, káwọn ó lè kọ ẹ̀gbin tàbí ìwọ̀sí tí àwọn lecturer tàbí àwọn management yunifásitì kọ̀ọ̀kan tí wọ́n lè fi ṣe wọ́n láti kọ̀yà láti ṣe wọ́n ní reason táwọn fi dá sílẹ̀ nìyẹn. Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ bẹ̀ gbogbo èèyàn ọmọ cult, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé rí, òun ló mọ̀ kì í mọ lóhun nìkan. Àpọ̀lọ́ gbogbo àwa òbí náà la bí yín.
Ó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ̀mí yẹn ò jọ yín lójú, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ń para yín bẹ́ẹ̀ ṣe ń para yín yẹn, ìbànújẹ́ ló máa ń jẹ́ fáwa òbí yín. Kò sẹ́ni tí wọ́n pa ọmọ ẹ̀ nígbà tí ẹlòmíì ọmọ rẹ̀ ti máa wà ní final year ní yunifásitì. Ẹ wo orí ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ látòrí kindergarten títí ọmọ wa di ọdún tí ó jáde yunifásitì, wọn ó dẹ̀ pa, wọn ó dẹ̀ pa. Ẹ jọ̀ọ́, èmi wá bẹ̀ yín lẹ́bẹ̀ nìkan ni. Mo mọ̀ pé ẹ̀yin náà lè ronú kẹ́ ẹ pìwàdà, nítorí pé kẹ́ ẹ má pa àwa tá a jẹ́ òbí yín lẹ́kún mọ́. Ṣe rí i pé kì í ṣe pé mò ń takù gan leléyìí, bí ó ṣe pé mò ń bẹ̀bẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yin tẹ́ ẹ jọ múra yín mọ́lẹ̀ yẹn, tẹ́ ẹ bá mú mọ́lẹ̀, ọmọ ọ̀kan nínú wa náà ló máa jẹ́. Bí wọ́n bá mẹ́yìn náà mọ́lẹ̀, ẹ̀yin tẹ́ mú yàn mọ́lẹ̀, tí wọ́n bá mẹ́yìn náà mọ́lẹ̀, ọmọ ọ̀kan nínú wa náà lè máa jẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, gbogbo èèyàn ọmọ tẹ́ ẹ̀ ṣe cult, ẹ lè lo kíní ìsọ́nà míì. Ẹ jọ̀ọ́, ẹ má gba ẹ̀mí ara yín mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Èmi náà mò ń fọkàn rò pé lóòótọ́ ó lè jẹ́ pé nú àwọn aláṣẹ ìlú yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wà tí wọ́n ti jẹ́ ọ̀gá nínú ibi tẹ́yìn belong sí sìn, tí wọn ò dẹ̀ ní fẹ́ kí àwọn ọmọlẹ́yìn àwọn ó parun. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ẹ̀ ń ṣe kínní yìí láti protect ara yín nìkan ni, ìbá dáa jù. Ẹ jọ̀ọ́, ẹ má gbẹ̀mí ara yín mọ́. Ẹ̀mí tẹ̀ ń gbà yìí, ẹ̀yin ni ò jọ lójú, ó jọ àwa tá a jẹ́ òbí yín lójú. Ẹni tí wọ́n bá pa ọmọ rẹ̀, ẹlòmíì èyí ọmọ kan tó ní láyé nìyẹn. Mo fẹ́ kẹ́yìn náà rò ó, mo fẹ́ kẹ́yìn náà rò pé ẹlòmíì ẹyọ ọmọ kan tó ní láyé, òun sì pa á. Ẹni tí ó wá tọ́mọ láti kindergarten títí tó fi wọ yunifásitì final year, tó jẹ́ pé ẹyọ kan náà ti ń wò lójú nìyẹn, ètò náà nígbàgbọ́ lé lórí lọ́la nìyẹn. Torí pé àwa là ń pè ẹ̀yin ọ̀dọ́ yìí náà, ẹ̀yin là ń pè ní ọ̀gá wa lọ́la. Ọ̀gá ẹ̀ ṣe é fẹ́ kọ́gá òun náà wáyé ni. Youth, ẹ̀yin là ń pè ní ọjọ́ ọ̀la wa. Ẹ má para yín. Pípa tẹ́ ń para yín, ẹ fi ń dá àwa òbí lóró ni. Ẹ jọ̀ọ́ torí ìtọ́lọ́hún, ẹ jọ̀ọ́ torí ìtọ́lọ́hún. Àwọn òbí yín ò ní fojú sunkún yín. Ẹ dákun, ẹ má pa wá lẹ́kún mọ́, ẹ má pa wá lẹ́kún mọ́. Tí ẹ bá kó ẹgbẹ́ yín jọ bẹ́ẹ̀ ṣe kó yọ yẹn jọ yẹn, ẹ lè fi protect ara yín. Ẹ lè ní kẹ́ ẹ pààyàn, but tẹ́ bá rí àwọn lecturer tí wọ́n láwọn ó kọ́kọ́ bá ọmọ ní àjọṣepọ̀ kan tó lè pass ẹ̀, tẹ́ bá ń bárù wọn jà, tẹ́ ń pariwo ẹ̀ síta, ọ̀pọ̀lọpọ̀ ó lè sú, ọ̀pọ̀lọpọ̀ ó lè jáwọ́ nínú rẹ̀ ṣíṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ làwọn lecturer náà ti sọdọ́ lórí burúkú. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ni wọ́n ti sọ dahoro kó tó délé ọkọ rẹ̀, torí eléyìí ó lóun bọ̀ láṣepọ̀ kó tó lè pass ẹ̀ lórí pépà ẹ̀, eléyìí náà lóun fẹ́ bọ̀ láti jọṣepọ̀ kó tó lè pass ẹ̀ lórí pépà ẹ̀. Ìwọ́n ní ìyàtọ̀ náà láàrin ẹ̀yin àtàwọn tá a ní wọ́n ń bayé jẹ́ yìí. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin cult pátápátá. Ṣé Alec ń sọmọ wa ni? Ṣé Alec ń ṣàbúrò wa ni? Ṣé Alec ń ṣẹ̀gbọ́n wa ni? Ṣé Alec ń ṣe bàbá wa ni? Àwọn tó di wà to the tune of bàbá fún irú wa wà nínú yín, àwọn tó ti wà to the tune of ẹ̀gbọ́n, àwọn tó ti wà ní tune of àbúrò, àwọn tó ti wà ní tune ọmọ. Tẹ́ ẹ bá jọmọ, ọmọ wa yìí náà nìyí. Tẹ́ ẹ bá jábúrò, àbúrò wa yìí náà nìyí. Tẹ́ ẹ bá jẹ́gbọ́n, ẹ̀gbọ́n wa yìí náà nìyí. Tẹ́ ẹ bá jẹ́ bàbá, bàbá wa yìí náà nìyí. Ẹ dákun, ẹ má para yín mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ṣé wá rí ọ̀rọ̀ àwọn custom? Custom, oríṣiríṣi ni mo ti gbọ́ nípa àtẹ̀yìn náà.
Tí mo fẹ́ kí ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kan mójútó, allegedly ni o. Tẹ́ ẹ̀ kí n bá ṣe bẹ́ẹ̀, yín náà jáde, ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, àwọn èèyàn ó fojú sí yín lára láti máa wò ó sìn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn àwọn contraband, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́ máa seize tó jẹ́ wípé ẹ gbẹ̀yìn tá mọ́jọba lọ́wọ́ ni. Ẹ ní dúró de ìgbà tí ìjọba fẹ́ lù ú gbàǹjo. Bí ìjọba bá tó wá ṣe tán àti lù ú gbàǹjo náà, the best of it, ẹ̀yin náà lẹ́ẹ̀ padà rà. Òfin dẹ̀ sọ pé ẹ gbọ́dọ̀ rà ń bẹ̀. Ẹni tí ò rà ń bẹ̀ nù yín, ẹ kàbúrò tiyín nìkan wá, ẹ kó àwọn ẹ̀gbọ́n tiyín nìkan wá ní ìlàágùn ẹlòmíì tí ìjọba seize, ẹ dẹ̀ tún wá lọ fi tọ́ ọmọ tiyín ń wè. So owó orú yẹn tẹ́ ẹ gbà tẹ́ ẹ fi tọ́mọ ń wè, ṣé ọmọ yẹn ṣó máa lọ́la? Tírú ọmọ yẹn bá wá wà ní final year, táwọn kóòtù bá pa, irú ẹjọ́ tá à ń ṣe náà là á máa ṣe. Àní mọ̀ pé ìyà ẹ̀ṣẹ̀ ló jẹ, àní mọ̀ pé ẹ̀ṣẹ̀ ló jẹ. Gbogbo ẹ̀yin custom pátápátá, allegedly ni o, ṣùgbọ́n tẹ́ ẹ̀ kì í bá ń ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe o. Ṣùgbọ́n tó bá ṣe pé ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ẹ fi ilẹ̀ ojú gbogbo wa ọ̀ràn mọ́ yín báyìí o, torí pé àwọn tó bá mi sọ̀rọ̀, mo mọ̀ wọ́n o. Àwọn tó bá mi sọ̀rọ̀, wọ́n ní àwọn lè jáde wá, wọ́n láwọn lè jáde wá sọ̀rọ̀, wọ́n láwọn lè mọ́ fojú àwọn hàn tó ráwọn máa n tó lè tẹ̀yìn ẹ̀ yọ, àwọn lè mọ́ fojú àwọn hàn. Wọ́n gbà pé kí n interview àwọn náà báyìí bí mo ṣe ń sọ. Èmi wá wò pé, ah, two wrong can never make a right. Ẹ jẹ́ kí èmi pè, kí n pè wọ́n sí ọ̀nà ọ̀la, kí n sì bá wọn sọ̀rọ̀ náà, kí n sì bá wọn sọ̀rọ̀ náà. Gbogbo wa là ń lò ìjọba bó ṣe wù wá. Àwọn ọlọ́pàá wa Nàìjíríà náà, ah, no go area lọ́dọ̀ wọn. Gbogbo àwọn tí mò ń dárúkọ yìí, mi ò sọ pé gbogbo yín náà lè dá. Àwọn tí ò dá wà nù, àwọn tó dá wà nù yín o, ṣùgbọ́n àwọn tí ò dá ló pọ̀ jù. Ẹ̀yin ẹ lọ sí ọ̀nà Ifẹ̀, ẹ lọ wo iye ọ̀nà tẹ́ bá ń gba Ifẹ̀ lọ sí bóyá Èkìtì tàbí Oǹdó, tàbí ẹ ń gbà lọ sí Àbújá, ẹ lọ wo iye ọ̀nà tí checkpoint máa wà. A lè rí checkpoint 10 ní kìlómítà ẹyọ kan, ní just 1 kilometre. Gbogbo wọn náà, the same amount tí wọ́n dé gbà lọ́wọ́ onímọ́tò kọ̀ọ̀kan. Ẹ dẹ̀ ní ẹ̀ ń dúró láti protect life and property, ṣùgbọ́n tí wọ́n bá ti ń bọ̀, tó bá ti ná ₦100 àbí 200 lẹ́yìn wọ́n fún ọ ní, bóyá 500, bóyá 1,000, tó bá ti ná báyìí, àwọn kan gbá ní wọn fẹ́ wo tó wà nù mọ́tò mọ́. Àìmọye àwọn èèyàn ló ti pààyàn tí wọ́n gbé inú mọ́tò tí wọ́n gbé kọjá lọ́dọ̀ yín. Ẹ dákun, irú ilé ayé wo la wà tí Ọlọ́run bá wá ń ṣe ire, àrò pé bí ní ṣe wọ́n wá jẹ́ pé irú ẹ̀yin tẹ̀ ń ṣe, tẹ̀ ń gbowó ìbànújẹ́ yìí, tó bá wá jẹ́ pé irú yín lọ́mọ kóòtù pa náà, á tún máa ní wọ́n pààyàn. Ibi tọ́rọ̀ Ọlọ́run sú mi sí nìyẹn. Tó bá jẹ́ pé ẹ̀yin tí wọ́n gba owó orí burúkú tọ́ ni wọ́n pa ń pa àyà, tó bá jẹ́ pé ẹ̀yin tí wọ́n gba ẹ̀tọ́ gbogbo àwa ọmọ Nàìjíríà tọ́, ẹ̀tọ́ tí ò tọ́ sí yín, ẹ̀tọ́ tó tọ́ sí gbogbo wa, tí wọ́n sì rọjọ́ tí wọ́n fi tọ́ ìwọ nìkan, tó bá jẹ́ pé ẹ̀yin ní irú ikú oró yẹn ń pa, á tún máa sọ̀rọ̀ náà ni. Ṣùgbọ́n tèmi mọ̀ ní wípé ẹni tí ò bá jẹ gbèsè kò ní kú gbèsè. Mo bẹ̀ wá, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Àwọn sójà ò tiẹ̀ rí wa, wọ́n rí ọmọ Nàìjíríà, wọ́n rí ọmọ orílẹ̀-èdè yìí kankan bí èèyàn, bí ẹran ni wọ́n ń rí wa, nítorí pé wọ́n ń wọ igbó Sambisa lọ. Sẹ́mi mo rán ẹ ń gbó Sambisa? Ebi ó wù ọ́ lọ́jọ́ ìsójà, ìwọ làbùrọ̀ wá kanra pé wọ́n jọ ìsọjà mímì. Ṣé tèmi náà bá fẹ́ jọ ìsọjà ńgbà tí mo wà kékeré, ṣé sójà ò ní gbà mí ni? Ṣebí ìwọ jọ ìsọjà, ibẹ̀ nìkan lọ jọ ọlọ́pàá, ẹnìkan lọ jọ ọlọ́pàá, ẹnìkan lọ jọ ìyá fọ. Ṣebí tó wù kálukú ní kálukú jọ ìwọ alábùrọ̀ wá kanra kanra tó wu ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́.
Nígbà tí èsì pé wọ́n ń ṣàyìn títì wàá mú yín wádìí iṣẹ́ yẹn ni. Ewo tábà tábà jẹ́ pé wọ́n ń ṣàyìn wá sí ti ń ṣe á ní à ok, àwọn tí wọ́n ń force tí wọ́n ń lọ kó láti wá protect wà lẹ́jẹ́ fúnra ara yín, fúnra ara yín ló wù yín láti ṣe iṣẹ́ yín, iṣẹ́ tí ẹ̀ ń ṣe yẹn. Ẹ máa kanra rẹ̀ máwọn aráàlú lílù òní tó wíwọ́ ńgbà míì. Ṣe rí èmi ò, mi ò ní jáwọ́ lórí gbogbo ìwà àìdáa tí èèyàn bá hù láti máa sọ jáde. Bóyá tá a bá sọ jáde báyìí, táwọn èèyàn náà dẹ̀ ń dá sí i, ẹ rí i pé òpin ọmọdé bá ìwà yẹn díẹ̀ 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 díẹ̀. Ẹ wo gbogbo nǹkan tá à ń pariwo nípa Naira Marley àbí kíló, gbogbo nǹkan tá à ń pariwo nípa ẹ̀ ń sìn allegedly. Ṣe mọ̀ pé òun gan fúnra ara rẹ̀ níbi tó wà, tó bá jẹ́ pé lóòótọ́ ló ń ṣe ọ̀pọ̀ gbogbo nǹkan yẹn, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn pé tó bá jẹ́ òótọ́ ló ń ṣe gbogbo nǹkan yẹn, ṣe pé òun náà ó ti mọ panic báyìí níbi tí aráyé bọ̀rọ̀ èdè lénìí àti gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ yẹn, ẹ̀fọn àwọn náà ti mọ panic báyìí. Ṣe pé tí ọ̀pọ̀lọ́ bá wọ inú omi gbígbóná wò tí ò bá kú, ṣe pé tó bá dé inú omi tútù, ṣe pé yóò rọ̀ wọ̀, yóò rọ̀ wọ̀. Ẹ̀yin èèyàn mi, gbogbo irú ọ̀pọ̀lọpọ̀ àṣírí báyìí tí n bá ti ń gbọ́, mi ò ní kùnà àti mú wá síta. Now, ẹ̀yin custom, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń ṣe nǹkan tí wọ́n lẹ̀ ń ṣe, ẹ jáwọ́ o. Gbogbo ẹrù tẹ́ ń sí sí ìjọba ló yẹ kó ta ẹrù yìí ní gbàǹjo. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo tí ẹ kì í táwọn ìjọba àtọ́lọ ò kì í tojú bọ̀, ẹ bá wa tojú bọ̀ tẹ́ ẹ bá fẹ́ ká jèrè lórílẹ̀‐èdè yìí o. Ẹ bá wa tojú bọ̀ àwọn nǹkan táwọn ìjọba yòókù ò kì í tojú bọ̀ tẹ́ ẹ bá fẹ́ ká jèrè lọ́tẹ̀ yìí o. Àwọn kan ò lè máa rù káwọn kan máa sanra. Ẹ wà àwọn teacher primary school, secondary school, wọ́n níyàwó, wọn bímọ. Àwọn ò lè dá ọmọ tí wọ́n tọ́, wọn ò lè fi ọmọ tí wọ́n sí school tó dáa. Wọ́n dẹ̀ ń kọ́ ọmọ ọlọ́mọ. Ẹ wá sọ wọ́n di ẹṣin tí ń pọn ọmọ ọlọ́mọ tí kò rẹ́yìn pọn ọmọ tiẹ̀. Ẹ sọ wọ́n di mọ́ṣíìnì tí ìran sọ sọ́run gbogbo ayé tí kì í ràn kankan, tó jẹ́ pé ìhòòhò lòun máa wà. Èdè wa lọ́lọ́run ní bínú sí yín. Gbogbo ẹni tó bá ṣerú yẹn, ẹ lọ́lọ́run ní bínú sí yín. Ẹ wo ìyà tó ń jẹ sọ́jà lọ́wọ́lọ́wọ́, ẹ wo ìyà tó ń jẹ tíṣà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n mò ń sọ kinní kan fún yín, tá a bá ṣọ́ra, gbogbo àwọn ọmọ tí ó yẹ kí owó tẹ̀yìn nìkan kó jẹ yẹn, gbogbo àwọn ọmọ tó yẹ kówó yẹn wúlò fún, káwọn náà ó lè kàwé, àwọn náà wọ́n padà pa ọmọ ẹ̀yìn tó kàwé o. Àwọn náà ni wọ́n padà pa ọmọ yín, àwọn náà wọ́n padà dá yín lóró. Mi ò fẹ́ dárúkọ area kan tí gbogbo wa nígbàgbọ́ wípé àwọn tí ò kàwé ló pọ̀ ń bẹ jù. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní area wọn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Sírú ẹ̀ la fẹ́ kó ṣẹlẹ̀ lẹ́ Yorùbá? Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ wọn. Ṣé bí ọwọ́ tó bá dilẹ̀ òun náà ni imú tó bá dilẹ̀ òun ni irú rẹ̀ sọ. Ọwọ́ tí ó tó bá dilẹ̀ ni wọ́n wá sẹ́fún. Ẹ jọ̀ọ́, àwọn ọ̀rọ̀ burúkú burúkú wà tí mo ti gbọ́. Àwọn míín wà tó jẹ́ pé mi ì ní lè gbé wá sí orí afẹ́fẹ́ gan níbi tó burú dé, tó le dé. Màá máa sọ ọ̀pọ̀lọpọ̀ náà tí a máa ṣe àtúnṣe lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ ẹ̀yin ọmọ court, àwọn òbí yín ò ní fojú sunkún yín, ẹ̀yin ò ní fojú sunkún ọmọ. Ẹ má para yín mọ́, ẹ má torí ọjọ́ ẹkún ọjọ́ alẹ́ lẹ̀ ń fún àwa àgbàlagbà yẹn. Ẹkún ọjọ́ alẹ́, orí burúkú ni kí mọ̀jẹ̀sín ó tojú òbí ẹ̀ rọrùn. Àti wọ́n tó ń pààyàn àti wọ́n tó àtẹ̀yìn tó ń pa náà là ń bá sọ̀rọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pààyàn náà, wọ́n ń pa àwọn tó ń padà pa àwọn náà. Then kí ni ipò wo lẹ ń fi àwọn òbí sí? Ẹ ti èrò tàwa tá a jẹ́ òbí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìrẹ́pọ̀ yín yìí, wọ́n register ẹgbẹ́ yín tòótọ́ ní CAC, ṣùgbọ́n ìrẹ́pọ̀ yín yìí, ẹ lè fi introduce so many things, good good things. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn ò fẹ́ fojú sunkún yín mọ́ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ọmọ court, ẹ jọ̀ọ́, èyíkéyìí tó ibikíbi tí kálukú bá belong sínú yín, ojú ò ní tì yín.
Àwọn òbí yín ò ní sunkún alẹ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Then ẹ̀yin ìjọba wa, gbogbo tí ẹ bá ṣe lónìí yóò di ìtàn lọ́la ni o. Tá a bá wá lè sọ̀rọ̀ yín lójú yín, á padà sọ lẹ́yìn yín. Ṣé gbogbo nǹkan tí irú àwọn Ọbásanjọ́ san ṣe, ṣé bó ti di ìtàn lónìí? Ṣé bí ẹni tá Ọbásanjọ́ kọ́kọ́ force sórí oyè, tọ́kọ́ force lé wa lórí, Yar'Adua, ṣé bí Yar'Adua jáde, ó condemn election tó gbé wọlé? Ó lè má lè sọ ńgbà tí Ọbásanjọ́ ń bẹ ńbẹ̀, ṣùgbọ́n Ọbásanjọ́ ti kú òun bẹ́ẹ̀, òun ti wà lórí ipò. Gbogbo ń tẹ́ ẹ bá ṣe lénìí, tá a bá lè sọ lójú yín, á sọ lẹ́yìn yín, torí ipò tẹ́ ẹ wà yìí kì í ṣe lọ láéláé. Ẹ jọ̀ọ́, ẹ ṣe dáadáa. Ẹ̀yin olóṣèlú, ẹ ṣe dáadáa. Bó bá ti jẹ́ pé lóòótọ́ ẹ̀yin náà ti wà nù kóòtù kan tàbó míì rí, ẹ ti wá wà nínú ipò ọlá ńlá ń sìn. Ṣé ẹ mọ̀ wípé gbogbo nǹkan tó ń bá àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tálíkà yìí, yóò padà bá àwọn ọmọ tiyín náà? Wọ́n padà pọ̀ ọmọ tiyín náà. Kì í ṣe ọmọ tí wo àwa tálíkà nìkan náà ń pa. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà ni ẹ ti fojú sunkún ọmọ. Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ọmọ mọ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin náà, gbogbo ọgbọ́n tẹ́ ẹ bá lè sà lórí ẹ̀ táwọn ọmọ kóòtù yóò fi ní para wọn mọ́. Ẹ jọ̀ọ́, àní kóòtù ń sìn láti primary school ló ti bẹ̀rẹ̀, láti primary school, secondary school. Àwọn ọmọ primary school ó dẹ̀ kóra wọn. Bí méjì ó ti sojú mi bí ẹ̀ẹ̀mejì tá a lọ ṣiṣẹ́ níbì kan, àṣàkó ń bẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Wọ́n náà àwọn ọmọ school ìjà. Mo ní à ṣé bí primary làwọn bí wọ́n ní ẹ àwọn ọmọ school bẹ̀yẹ lọ́wọ́ bá àwọn ọmọ school ilé ìjà. Ó dẹ̀dẹ̀ méjì tí wọ́n ṣẹlẹ̀ sí mi primary school, ká tó wá sọ̀rọ̀ secondary school. Ẹ wo ibi táwọn ọmọ yẹn ti bẹ̀rẹ̀. Ìgbà tí wọ́n bá graduate, wọ́n ti graduate nínú ìwà burúkú yẹn náà. Ẹ̀yin òbí, mo bẹ̀ yín o, àní fojú sunkún àwọn ọmọ wa o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa mójútó àwọn ọmọ wa o. Gbogbo yín náà lè ti rí ọ̀nà tí ìdìbàjẹ́ ń gbà bá àwọn ọmọ ń sìn. Ìdìbàjẹ́ ò ní bá àwọn ọmọ wa o. Wọn ò ní fi kú dá ọmọ wa mọ̀ o. Wọn ò ní fi kú dá àwa náà mọ̀ o. Pẹ̀lú ògo Ọlọ́run, àní mọ sàárè ọmọ o. Gbogbo yín, ojú ò ní tì yín o. Ibi ni màá tún ti dákẹ́ lálẹ́ yìí. Ó tún ṣeé ṣe kó jẹ́ pé lọ́la màá tún mú ọ̀kan wá nínú àwọn ọ̀rọ̀ burúkú, nínú àwọn nǹkan tí ò dá, tí ò dá, tí ò dá tí mo ti gbọ́. Kó tó dijọ́ náà, mo kì í pé ojú ò fẹ́ra kù o. Ẹ ṣé,